Eléyìí máa bá blockbuster attraction ó pọ̀ gan-an from the trailer, ẹ ti mọ̀ pé ọkọ̀ tuntun wá lọ́tẹ̀ yìí. Wow.
Ẹkún bẹ́ẹ̀, ẹkún bẹ́ẹ̀. Ẹkún bẹ́ẹ̀. Ẹnu sẹ́yìn, ẹnu sẹ́yìn, ẹnu sẹ́yìn, ẹnu sẹ́yìn. Ẹnu sẹ́yìn náà. Ẹ kojú. Move back now.
Abeg, your hand, abeg, abeg. You are see your hand. Ah. See, look. You see, like, you just want to say, like, don't cover my shirt.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.